Rí báyìí, eye èrò tí wọ́n ń tẹ̀lé Sunday Igboho Adéyẹmọ, òun ni mẹ̀sáyà wa báyìí. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ bá bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Hundreds of agitators stormed Akure, Ondo State to demand Yoruba Nation. The secessionist group held a rally in the state capital with masquerades joining in the protest. The rally moved from Isikan Roundabout to the Oba Adesida Road before proceeding up to the Deji of Akure's palace, where Yoruba activist Sunday Igboho addressed Oba Aladetoyinbo Aladelusi. Igboho said there was no going back on the demand for Yoruba Nation and reiterated his stand that there will be no election in the southwest state in 2023.
Ṣe rí báyìí, eye èrò tí wọ́n ń tẹ̀lé Sunday Igboho Adéyẹmọ, òun ni mẹ̀sáyà wa báyìí. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ bá bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù rárá rárá rárá. Kò sí nǹkan tó jẹ́ ìbẹ̀rù, ìbẹ̀rù ò sí fọ́mọ Ọlọ́run. Ìgbòho ló lọ yẹn. Àwọn Àmọ̀tẹ́kùn, àwọn kan ló tún gbé nílùú Ondo State. Ẹ̀yin tèkó, ṣé ẹ̀ rí bó ṣe ń lọ? Ẹ̀yin tèkó, ṣé ẹ̀ rí bó ṣe ń lọ? Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lọ́ wárìrì fún yẹn lẹ́rí díẹ̀. Ṣé rí bó ṣe ń lọ? Ṣé rí Ìgbòho ṣà nìyẹn, òun lọ́ wárí fún yẹn, òun ni gbogbo wọn fẹ́ rí yẹn. Bàbá títa wá nìyẹn, mẹ̀sáyà wa nìyẹn ń sìn ká máa máa bọ́ tó gbà wálẹ̀ lọ́wọ́ oko ẹrú, oko ẹrú Fúlàní, ọkọ Fúlàní, ìyá Fúlàní, bàbá Fúlàní. Ìgbòho ṣà ni ọ̀gá gbogbo wọn. Ṣe ráwọn èrò tó dúró tó fẹ́ wò ó, tó fẹ́ rí? Ṣe rí bó ṣe lọ? Ṣe rí báyìí? Ṣe rí nílùú Ondo State, ní Àkúrẹ́, president ò gbúdọ̀ máa bọ̀ kọ́ ṣe báyìí máa wò ó, governor ìlú ò gbúdọ̀ máa bọ̀ kọ́ ṣe báyìí máa wò ó, president ìlú ò gbúdọ̀ máa bọ̀ kọ́ sọ pé wọ́n fẹ́ wò báyìí, governor ìlú ò gbúdọ̀ máa bọ̀ kọ́ sọ pé wọ́n fẹ́ wò báyìí. Ṣe rí bó ṣe ń lọ? Mẹ̀sáyà wa nìyẹn báyìí. Ó fẹ́ gbà á lẹ̀ lọ́wọ́ oko ẹrú Fúlàní, lọ́wọ́ oko ẹrú Fúlàní. Mẹ̀sáyà wa nìyẹn. Ṣe rí bó ṣe ń lọ? Ṣe rí lọ́wọ́ táwa ń sìn? Ẹ má bẹ̀rù, ẹ̀yin èèyàn mi. Ọkọ̀ Fúlàní ti dé sílùú Oǹdó, ọkọ̀ Fúlàní ti dé sílùú Oǹdó. Wọ́n máa jẹ́ nìyẹn. Wọ́n ní kò lè wà, ó wá. Wọ́n ní kò sí nǹkan tó máa ṣe, ó ṣe mẹ́wàá fún wọn. Ọkọ̀ Fúlàní ti wọlé dé.
Ṣé wọ́n bá kàn wọ́n ní half a mile, ṣé wọ́n lè zoom wọn ni?
Ọkọ̀ Fúlàní ló ń bọ̀. Ìgbòho ṣà ló wọlé dé.
Ìgbòho ni ẹ.
Ìgbòho ti dé, ọkọ̀ Fúlàní. Ọkọ̀ Fúlàní ló wọlé dé yẹn. Ọkọ̀ Fúlàní ló wọlé dé yìí. Ìgbòho ṣà, olówó orí ọkọ̀ Fúlàní. Ṣàní kó wọlé dé, ó wọlé dé wẹ́rẹ́ ṣẹrẹ́rò. Wọ́n ní kò lè dé, pé kò lè wá, ó wá.
Ẹ̀yin tèmi. Ṣé ẹ rí? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí ọkọ̀ Fúlàní ló wọlé dé yẹn? Ìgbòho Òòṣà. Bóyá máa jẹ́ nìyẹn, yín tèmi. God bless you all. Èmi ọmọ yín mò ń sọ̀rọ̀. Dáúdù Oríyọmí Májà. Ó dàbọ̀. Ó ti ní ló bá tù.